Ah, mo mọ̀ fi ọjọ́ tí mo mọ Peter Obi tí mo tún wá lọ join Labour Party, mo mọ̀ fọjọ́ ọ̀hún gégùn o. Ah, mo fọjọ́ ọ̀hún, mo gbé ọjọ́ ọ̀hún ṣépè. Ṣé ẹ rí Obi àti Labour Party? Ah, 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 ìkàmọ̀ làwọn èèyàn wọ̀nyí o. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, èmi ò sọ olóṣèlú o. Ìyá kan ni o, ó pariwo, ìyá ẹni ọdún 74, 74 years old woman, òun ló sọ̀rọ̀. Kódà ìyá ọ̀hún retired colonel ni o, ìkan nínú àwọn army tó ti ṣiṣẹ́ ní Nàìjíríà ni o. Ó ní ọjọ́ tí mo mọ Peter Obi, ọjọ́ tí mo lọ join Labour Party, ó ní ah ah, mo mọ̀ gbé ọjọ́ ọ̀hún ṣépè o. Mo kábàámọ̀ wípé mo join Labour Party, mo kábàámọ̀ wípé mo support Obi. Kí ló ṣẹlẹ̀ tíya arúgbó yìí tí fi ń pariwo tó lòún gbé ọjọ́ tó mọ Obi tó ń lọ join Labour Party, òun gbọ́jọ́ náà, òun fọjọ́ náà gègùn? Kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ẹ̀yin èèyàn, mo tún ti gbé dé latest update. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lóní kíákíá bó ṣe ń lọ. Ó ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin èèyàn wọ, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. Ìyá arúgbó kan ní ń sọ̀rọ̀ o. Ó ní à à à à, ọjọ́ tí mo lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Labour Party, ó ní mo kábàámọ̀. Ah, Ọlọ́run, mo regret, mo fi ọjọ́ náà gégùn torí wípé tẹ ẹ ráwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń pera wọn ní Labour Party, àwọn tí wọ́n kóra wọn jọ, àwọn Obi and Co. Ó ní à à à, ẹni bí ìkà ni wọ́n. Ó ní ẹ wá wò wọ́n o, torí Obi ni mo ṣe fẹ́ kú o, torí Obi òun náà ṣe fẹ́ pa mí, torí Labour Party ni mo ṣe fẹ́ dèrò ọ̀run. Ó ní ẹ máa gbọ́, ó ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, colonel, retire colonel ni mí. Ó ní gbogbo ọmọ tí mo bí wọn yìí sọmọ Nàìjíríà, London, ọmọ UK ni wọ́n. Èmi tẹ́ ń wò yìí, mi ò sẹ́ni ìyà, owó ń bẹ lọ́wọ́ mi. Ìyá arúgbó yìí òun ní ń sọ̀rọ̀ o. Ó ní mo lówó lọ́wọ́. Ó ní tí n bá sọ pé Obi ẹni ibi, wípé Labour Party, ah, bó ń regret ọjọ́ tó ń darapọ̀ mọ́ wọn. Ó ní ìdí rèé o. Ó ní ẹ máa gbọ́ o. Ó ló ń darapọ̀ mọ́ wọn, òun wò wípé ká change àwọn èèyàn tí ó mọ darí wa, wípé kójú tuntun débẹ̀. Ó nítorí ẹ̀ òun kó gbogbo ara jáde ni o, lòun bá ń support Obi, lòun kúò látẹgbẹ́ PDP láti lọ darapọ̀ mọ́ Labour Party. Ìyá retired colonel Chinyere Obi òun ní sọ̀rọ̀ o. Ó ní ṣùgbọ́n ìgbà tó di pé wọ́n fẹ́ dìbò, ó ní òun lọ sí ìpínlẹ̀ tó ti bí òun, ìyẹn ìpínlẹ̀ Imo. Ó ní ṣùgbọ́n ìgbà tó ń dé ìpínlẹ̀ Imo, ó ní lọ́jọ́ tí wọ́n ń dìbò gangan gan, ó láwọn èèyàn kan wọ́n fẹ́ dàbò rú. Ó níbi tí wọ́n ti ń gbìyànjú láti dàbò rú, òun gẹ́gẹ́ bí retired army, òun dìde pé òun ò ní gbà kẹ́dàrú. Ó ní ṣùgbọ́n gbàrà táwọn tọ́ọ̀gì olóṣèlú yìí tí wọ́n wọlé, ó ní tó ń bá wọn fà wípé alẹ́ ẹ̀ ní dàbò rú ń bì, ballot box n ò ní gbà kẹ́ ẹ gbé lọ. Ó ní kóun tó fi kóun tó wọ̀, ó lóun ti ń gbọ́ kẹ́rẹ́kẹ́kẹ́, òun ti ń gbúrò bọ́ takotako. Ó ní ìbọn tó máa wò báyìí, ẹsẹ̀ wọ́n ti yìn oníbọn lẹ́sẹ̀. Ó ní bí wọ́n ṣe wá yìn oníbọn lẹ́sẹ̀ tó, ó ní ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ Obi tẹ́ wá ń pariwo, ó lóun mọ̀ regret o ọjọ́ tó mọ Peter Obi, òun mọ̀ regret o. Ìyá yẹn ló ń sọ̀rọ̀ o. Ó ní yìí tó tún wá pèrè ẹ̀ ní national chairman wọn àbúrè, ó ní gbogbo ọjọ́ tó mọ gbogbo tó ń darapọ̀ mẹ́gbẹ́ wọn, ó lóun regret. Ìyá Chinyere òun náà sì ló ń sọ̀rọ̀ o. Ó ní ṣe mọ̀ wípé láti iye bí oṣù bíi 5 tó ń lò lọ́sípítà tó jẹ́ kó kù díẹ̀ kí wọ́n gé ẹsẹ̀ wọn, ó ní ṣe mọ̀ káwọn ará yìí wọ́n kàn tiẹ̀ ìpè lásán wọn pé òun dépò tí wọ́n béèrè wípé à ṣé ìyá ìsára ẹ̀ kàn tiẹ̀ ti yá. Ó ní kò sẹ́nikẹ́ni, ó ní wọ́n abandon. Ó nígbà tí nǹkan dójú ẹ̀ tán, ó lóun di wípé òun tó jẹ́ pò ti ní diabetes tẹ́lẹ̀, tó di wípé wọ́n fẹ́ gé ẹsẹ̀ wọn. Ó ní mọ́tò tó ní under pilot, ìyá ní òun tà ní ó bóun ò bá tà á, bóun ló ń ṣe fẹ́ ṣe é, torówó tí wọ́n nílò kì í ṣòwò kékeré. Oníṣẹ́ wá rí Obi àti àbúrè ẹ, ó ní kankan nínú wọn, wọn ò béèrè òun. Ó ní kò sí kankan nínú ẹgbẹ́ Labour Party tó béèrè òun, torí ẹgbẹ́ tó ń ṣe fẹ́ kú, torí Òbí tó ń ṣe fẹ́ dèrò ọ̀run. Ó lóbi gangan kò béèrè, kò ṣe kankan. Ó ní wáyé wa ń kóra yín kiri. Ah, ó ló mọ̀ regret o, òun kábàámọ̀ ọjọ́ tó ń darapọ̀ mọ́ àwọn Òbí, ọjọ́ tó ń darapọ̀ mọ́ Labour Party. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, ìyá Chinyere Obi òun ló ń sọ̀rọ̀ o. Ó ní ṣe rí gbogbo wọn tí wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀, ó lẹ́ni bí ní gbogbo wọn, wọn yìí ṣe èèyàn rẹ̀, pé tó ẹ̀pọ̀ ti kú, òun kàn kú for nothing náà nìyẹn o, pé bóun bá ṣe kú gbé náà nìyẹn o. Ah ah ah, ó ní òun gègùn ọjọ́ tó ń darapọ̀ mọ́ Labour Party, òun regret ọjọ́ yẹn. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, ẹ̀yin èèyàn ẹ gbọ́ ìyá yìí.
Ó lóun regret ọjọ́ tó darapọ̀ mọ́ Labour Party. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, èmi ò ń sọ olóṣèlú, n ò sì support olóṣèlú kankan, n ò sọ èmi ìlú wọn èso olóṣèlú, èmi ò ń ṣe party member kankan ẹgẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ìyá yìí, ó lóun fẹ́ kú torí Labour Party, òun fẹ́ kú torí Òbí. Ó ní ṣùgbọ́n Òbí tóun fẹ́ kú torí ẹ̀, ó ní kódà kò kàn tí ẹ mọ̀ bóyá òun exist. Ó ní débi mọ́tò Honda Pilot tó ní, ó lóun lọ lù ú tà nígbà tó di pé wọ́n fẹ́ gé ẹsẹ̀. Ó ní ṣùgbọ́n Ọlọ́run kò yọ. Ó nítorí ẹ̀, ó ní gbogbo wọn àti labour wọn àti labour wọn kán yà máa labour wọn lọ o, pé kán dira wọn mú, àtèyí tó péré national chairman àwọn àbúrò àti gbogbo wọn. Ó ní ìkankan nínú wọn, ó ní wọn ò béèrè. Ẹgbọ́n sọ yẹ kí ìyàwó máa fara kín. Kí lẹ̀yin rí sí nǹkan tí ìyá sọ? Ẹ máa comment, ẹ̀yin èèyàn o, ẹ máa fèrò ọkàn yín hàn o, kẹ́ ẹ sì máa share ẹ̀. Ẹgbọ́n, ìyá ń fara kín. Ẹgbọ́n sọ yẹ kí ìyàwó fara kín torí pé wọn ò béèrè ẹ̀? Sóbì kan tí ẹ mọ̀, ẹgbọ́n sóbì rán ìyá ń sẹ́ àbí ìyá ló rán ìyá rẹ̀ ń sẹ́? Ṣé Labour Party rán ìyá ń sẹ́ àbí ìyá ló rán ra ẹ̀? Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa comment, kẹ́ ẹ sì mọ́ bá mi ṣe kíni, kẹ́ ẹ mọ́ bá mi share ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ tí ì darapọ̀ mọ́ ìkànnì wa tó jẹ́ pé àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti rí ìkànnì wa, bóyá lórí YouTube ní Àràbà TV, ẹ má gbàgbé ẹ subscribe sórí Àràbà Television, kẹ́ ẹ sì tẹ notification bell yín, kẹ́ ẹ tàn lẹ́tẹ̀ bá tẹ notification yẹn, ó máa gbé options tó pọ̀ wá, all bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́ wọlé. Bákan náà lórí Facebook, ẹ follow wa Àràbà TV, kẹ́ ẹ dẹ̀ tan notification yín lẹ̀. Lórí TikTok, àwa ń bẹ̀, Àràbà TV, ẹ follow wa, ẹ tan notification yín lẹ̀. Lórí Instagram àti Thread náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti Twitter, ẹ follow wa lórí gbogbo àwọn platform wa. Ẹ wò ó, mo kàn ní kí n sáré mú eléyìí wá fún wa kẹ́ ẹ gbọ́ ìyá 74 years tó ń regret wípé òun support àwọn Òbí àti Labour Party ní election èyí tí wọ́n ṣe kọjá. Ìyá ní ẹ wò ó, èmi ò ń sára wọn mọ́ o. Ó ní Tinubu, Tinubu ni mo ó lóun gbàgbọ́ pé Tinubu ó ṣe dáadáa. Ntí ìyá ń sọ nìyẹn o. Ó lóun gbàgbọ́ wípé Tinubu ó lọ́gbọ́n, ó lóye, yóò ṣèjọba dáadáa. Ìyá ti ṣe kíni, ìyá ti yé òun padà. Ó lóun ò tẹ̀ lóbi mọ́. Ó nítorí tó wẹ́pọ̀ òun ti kú, òun kàn kú for nothing lásán nìyẹn. Ó ní àwọn tó ń fẹ́ torí wọn kú, tí wọn kàn ti ẹ̀ mọ̀ bóyá òun exist àbó òun exist, tí wọ́n sì gbọ́ tí wọn ò sì béèrè. Ó ní ṣé ò yẹ kí èèyàn sá fún wọn? Ìyá ló ń sọ ó. Ó wá ní òun ti darapọ̀. Ó ní Tinubu gbogbo 100% ló fi ń support ẹ. Ẹ wo bí mi bá tún ti ń jáde, á tún mọ̀ mu wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.